Dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá ní lórí ètò ọjọ́ ọ̀la wa, ní tá a mú wá lónìí kì í ṣe tó le nípa àrùn kárùn tó ń jà ní orílẹ̀-èdè wa yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á kọ́kọ́ béèrè orúkọ àwọn àlejò wa méjèèjì. Bọ́dà wa tó wà ní apá ọ̀tún wa, ẹ dákun, kí ni orúkọ yín?
Ẹ ṣé, orúkọ tèmi ní Ahmed Mujib Kamari ṣe.
Bọ́dà Ahmed Mujib ká máa rí ṣe, adúpẹ́ pa àpèyìn tẹ́ ẹ wá tẹ́ ẹ kà wá lóhùn.
Àwọn náà dúpẹ́.
Alájà tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lẹ́yìn apá òsì yín, ẹ dákun wọn, kí ni orúkọ yín?
Orúkọ tèmi ni Aisha Tadérónkẹ́.
Alájà Aisatu Adérónkẹ́, adúpẹ́ pa àpèyìn rẹ wá tẹ́ ẹ kà wá lóhùn. Bó o ní sọ́kò ìjẹpo?
Ọkọ̀ jẹ́kọ̀, adúpẹ́.
Níta mú wá lórí ètò wa ọjọ́ ọ̀la wa lónìí, ó náà ni àrùn kárùn coronavirus tó ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí. Bọ́dà wa tó wà ní apá ọ̀tún wa yìí, ẹ dákun, kí lẹ rí sí àrùn kárùn yìí? Kí ni àwọn nǹkan tó ti dálẹ̀? Ẹ dákun, ẹ sọ̀rọ̀ tó kí fún wa fáwọn aráalé.
Ẹ ṣe, atọ́kùn wa. A rí i pé gẹ́gẹ́ bí gbogbo nǹkan ṣe ń lọ nínú ìlú, gbogbo wa náà la rí bí ṣe ń ṣẹlẹ̀. Àwọn tí gbogbo àwọn nǹkan tá a máa ṣe lójoojúmọ́, a lè ṣe mọ́. Àgàgà èmi yìí, student ni mí láti school tí mo ti wá. Àtìgbà tí kinní yìí ti bẹ̀rẹ̀ ni wọ́n ti ní kí gbogbo wa ká ṣe kíni, ká kẹ́rù wa, ká máa bọ̀ wá sílé. Bẹ́ẹ̀ ló ṣe wà ní gbogbo school pátápátá tó wà gbogbo Nàìjíríà. Wọ́n ti ní àti secondary school ní o, àti primary school ní o, tó fi mọ́ nursery, gbogbo ẹ̀ pátápátá ló ní kán tì. So àwọn nǹkan tí corona yìí ti dálẹ̀ ní ìsìn máa gbogbo wa ti wálé, a ti wà ní òbí wa, kí wọ́n fẹ́ ká máa ṣe? For the past 2 months ní ìsìn, a ṣe nǹkan kan. Ẹlòmíín wà lé, tó bá ti sùn, yóò jí, yóò jẹun, yóò tún sùn padà, yóò tún jí, yóò jẹun, yóò tún sùn padà. For the past for 2 months ní ìsìn, a sì ń pera wa ní ọjọ́ ọ̀la Nàìjíríà. Kí ni wọ́n fẹ́ ká máa ṣe? A mọ̀ pé léyìí kì í ṣe ẹjọ́ anybody, bí è ṣe ẹjọ́ corona tó wà ń ta. Bẹ́ẹ̀ náà ni àwọn religious activities tá a máa ń ṣe, churches ní mosque ní kò sí. Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ wọn lójoojúmọ́, àwọn tó ń lọ sọ́fíìsì ní, àwọn tí wọ́n ń tajà, kò sẹ́lẹ̀ nǹkan náà tí wọ́n náà lè ṣe iṣẹ́ mọ́. So àwọn nǹkan tí kìíní ti dálẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi, kí Ọlọ́run kí ó ṣàánú fún wa.
A dúpẹ́ lọ́wọ́ yín, bọ́dà wa ká máa rí ṣe. A dúpẹ́ fún ọ̀rọ̀ tẹ́ fún wa tó kí. Alájà wa Aisatu, ẹ dákun, kí lẹ́yìn náà bá wa rí sí àrùn kárùn yìí?
So ẹ̀yin èèyàn wa nílé, ní stadium la wà yìí. So a fẹ́ béèrè lọ́wọ́ àwọn àbúrò wa yìí. So a rí wọn tí wọ́n kiri lọ. So ẹ já tẹ́tí sí wọn bí wọ́n ṣe máa respond sí wa. Kí lorúkọ tiẹ̀?
Sọ́líà.
Sọ́líà. Sọ́líà kìíní Ganiyu Sọ́líà. School wo ló lọ? Tọ́ba Grammar School. Class wo ló wà? Primary six. Ok. Ìwọ ńkọ́? School wo? Tọ́ba Grammar School. Class wo? Primary six. Abibat Ismail. School wo? LA Primary School. Class wo? Primary six. So ọtọ́ ọmọ ọdún mélòó báyìí? So 10. So kí ni ìdí tó fi ń kiri báyìí nísìn? Huh? Kí ló dé tó fi ń kiri? Torí ìgbà tẹ́ lọ school àbí? Time tẹ́ bá lọ school nǹkan ṣe máa ń kiri? School lẹ máa ń lọ. So torí corona tó wà ń ta lẹ fi ń kiri báyìí àbí? Àtọmọdún mélòó lọ ti ń kiri? Láti 9 years. Ìwọ ńkọ́? Ọtọmọdún mélòó tó ti ń kiri? Huh? Láti bí 8. Ìwọ ńkọ́? Láti bí 11, 11, láti bí 12. Kí ló dé tó fi ń kiri? Ìgbà tí school bá wà ńkọ́, ẹ kiri rárá àbí ẹ máa ń kiri ní weekend? Ẹ kiri rárá. So torí issue corona yìí lẹ fi dípẹ́ ń kiri àbí? So Ọlọ́run jẹ́ sórí rẹ̀, ṣe ti gbọ́? Ẹ̀sẹ̀ kan bá káwọn òbí.
Ẹ káàbọ̀ padà lórí ètò wa Ọjọ́ Ọ̀la Wa. Bọ́dà wa ká máa rí ṣe àti iye ẹlẹ́hàá wa Aisatu akó àtàárọ̀.
Àtàárọ̀ ni.
Ọlọ́ọ̀bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín.
Àmín.
Bọ́dà wa, ó tún wá kù tẹ́ ẹ sọ. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo àwọn ọmọ Nàìjíríà? Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún wa nípa àrùnkárùn tó ń dà wá láàmú yìí?
Ẹ ṣé, atọ́kùn. Lára àwọn ìmọ̀ràn tí mo ní náà ni alákọ̀ọ́kọ́, nǹkan tí àwọn ìjọba wa ní ká máa ṣe, ká rí i pé à ń ṣe. Ká rí i pé àwọn ìjọba wa ti ń gbìyànjú púpọ̀ gan-an, wọ́n ti gbìyànjú púpọ̀ gan-an. Ó ní ká máa lò bomú, ká máa lò ó. Ó ní ká máa fi sanitizer ká fi máa fọwọ́, ká fi máa fọwọ́. Ní ká máa jìnnà sí ibi táwọn èèyàn bá ti pọ̀, ká máa jìnnà síbẹ̀. Gbogbo àwọn kan tó tún là sílẹ̀ fún wa, ká ṣe ká rí pé à ń ṣe wọ́n. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jẹ́ student, àwa tá a wà nílé, ká rí i pé a máa ṣọ̀lẹ lásán, a máa sùn, ká máa jí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi tí ń kọ́ṣẹ́ kan tí yẹ pé tí má ti jí làárọ̀, mo ti lọ sí ibi tí mo ti ń kọ́. Bó ṣe yẹ kí gbogbo àwọn students Nàìjíríà àtàwọn ọmọ kéékèèké Nàìjíríà, bó ṣe yẹ ká máa ṣe ni pé ká máa sùn, ká kàn máa jí lásán. Ẹlẹ́ẹ̀kẹta, a lè pé à ń kún fún àdúrà. Àdúrà lọ̀rọ̀ yìí gbà. Ká máa gbàdúrà, ká máa gbàdúrà, ká máa gbàdúrà, ká bẹ Ọlọ́run. Kìrìsìtẹ́nì ni ọ́ ni, mùsùlùmí ni ọ́ ni, ká lè bá ń gbàdúrà fọlọ́run kí Ọlọ́run kó bá wa yọ àrùn yìí, kó bá wa yọ kúrò níta.
Ẹ ṣeun púpọ̀, bọ́dà wa ká máa rí ṣe. Ẹlẹ́wàá wa Aisatu, ẹ dákun, kí ni ìmọ̀ràn tẹ́ ní fún àwọn ọmọ Nàìjíríà?
Ohun tí mo ní, mo kàn fẹ́ fi kún nǹkan tí ẹnìkejì mi sọ. Ẹ jẹ́ ká ní sùúrù, torí sùúrù ló lè ṣe òkúta jiná.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹ̀yìn aráalé, ẹ jẹ́ ká máa kún fàdúrà, ká máa lo ìbomú, ká sì máa lo sanitizer, torí yóò dáàbò bò wá fún àǹfààní ara wa náà wọ́n ń sọ. A ní rí mọ́ ju báyìí lọ. Tó bá di Sátidé tí ń bọ̀, a máa tẹ̀síwájú. Ó dàbọ̀.
Ọjọ́ ọ̀la ẹni.